Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé, ẹ kújọ́ mẹ́ta sí dáadáa ni gbogbo wa wà. Orúkọ tèmi ò yípadà, Ọ̀gá Israel náà ni, ṣùgbọ́n mo fẹ́ fúnra mi ní orúkọ Yorùbá kan gbòógì tí ń mọ̀ pera mi láìpẹ́ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ sì mọ̀ ń wo Ọ̀gá Israel, tẹ́tí mọ̀ ń wo content wa láti ayébáyé, gbogbo àtìgbà tá tí mọ̀ ń ṣe òwe sí gbogbo ẹ̀. Mo fẹ́ kí lábẹ́ fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ fi àwọn orúkọ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé mo lè fúnra mi, tẹ́ ẹ mọ̀ pé orúkọ yìí ó yẹ láti pe irú èèyàn tó jókòó yìí. Èmi náà ti láwọn orúkọ kan tí mo fẹ́ sọra mi lọ́tọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí kẹ́ ẹ nípìn nínú kájọ fọwọ́wẹ́wọ́ kí gbogbo ẹ̀ kó lè ṣe kíni o, kó lè dán mọ́rán. Orúkọ Yorùbá tẹ́ bá rò pé mo lè sọra mi láti máa jẹ́ lórí social media, lórí internet, ẹ sọ fún mi.